Lóòótọ́ ni pó tójọ́ 2, ó tójọ́ 3. Ìlú tá a wà yìí ni wọ́n ń pè ní Ẹ̀rìnjiyàn Èkìtì, níbi tí ẹ ti ṣalábàápàdé ọmọkùnrin kan tó ń fi iná dá oríṣiríṣi àrà níjọ́sí. Ó ń lọ bí ọdún 2 báyìí tá a gbé wá sójú ìwòran yín. Ọmọkùnrin tó generate iná, ó pèsè iná látara òkúta, èyí tó ṣe àwọn èèyàn ní ààhin. Oríṣiríṣi èèyàn ló dìde nígbà náà. Àwọn kan tiẹ̀ ń pé ó wù àwọn láti ṣèrànlọ́wọ́ fọ́mọ náà, àwọn kan tiẹ̀ dìde ìrànlọ́wọ́. Gbogbo yín pátá la dúpẹ́ fún, àtẹ̀yin tẹ́ ẹ fàdúrà ràn án lọ́wọ́. Tọ́lání Danger, ṣe é rántí ẹ̀? Tọ́lání Danger, ṣe é rántí? Ayọ̀mídé lorúkọ rẹ̀ tó ń jẹ́.
Ó ń ṣe iná, ó dẹ̀ ń ṣe, ó lè gbé speaker sínú keg, kó mọ kọrin bíi rédíò. Kódà ó ti ṣe street light síbí gan rí, tí iná dẹ̀ tàn bẹ́ẹ̀.
Street light.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe rí tí iná dẹ̀ tàn. Oríṣiríṣi nǹkan ló ṣáà ń ṣe. Irú bàtà kan báyìí, ó tẹ̀ ṣe lẹ́jọ́ 3, ó ṣe iná sí. Tó bá ti wọ bàtà láti ń lọ báyìí, iná yà á máa tàn, á máa tàn, á máa tàn. Oríṣiríṣi nǹkan ló ń ṣe, kò sí nǹkan tí ì ṣe.
Wọ́n ló ṣe street light sí
Ó ti ṣe rí dájú. Iná tó ṣe tó lọ sọ pé iná yẹn tàn. Tó ṣe street light, iná yẹn tàn.
Àwọn wo ló dáwó fún nígbà tó ṣe?
Kò sí o.
Bàbá rẹ̀ gbé gan, ó sọnà sí tẹ́lẹ̀.
Ibi tí bàbá ẹ̀ ń gbé.
Náà ló ń ṣe, kò sẹ́ni tó dáwọ́ fún.
Ẹ jọ̀ọ́ má bínú, mò ń gbẹ́ ẹ̀ sọ ọmọ ọdún 4, kò yé mi.
4 years ni.
Ló ti dé bí báyìí.
Rárá, 4 years.
Ọmọ ọdún mélòó ni bẹ́ẹ̀ yẹn?
Ẹ jọ̀ọ́, yóò ti tó ọjọ́ mélòó àbọ̀sẹ̀ mélòó tí iná ti lọ ládùúgbò yìí?
Ah, ó ti ọjọ́ ti pẹ́ o, ó ti fẹ́ẹ̀ tó bí ọdún bíi 8 báyìí.
Bí ọdún 8.
Bẹ́ẹ̀ ni, tí ó ti síná bíbá.
Ni ò ti síná.
Nílẹ̀, bẹ́ẹ̀ ni.
Ní gbogbo ìlú yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó tó 7, 8 years.
Láti ju 8 years.
Wọ́n ní ó fìgbà kan ṣe iná kan síbí tó yẹ pé àwọn èèyàn wá cháàjì níbí.
Wọ́n kàn ń sun inú omi ló tí ojú omi ló sùn.
Ló ń sùn.
Bẹ́ẹ̀ni, iná máa ń tàn lára igi bí kó tó di pé àwọn NEPA wá gé àwọn igi, iná máa ń tàn dé ibi òkè ni. So daddy ló wá mú kúrò nínú omi, daddy pásítọ̀ yìí.
Inú omi yẹn gan ló máa ń sùn.
Ibi tó ń sùn nìyẹn.
Ẹ̀rù òkè ń bẹ̀ ni ó ń dà.
Ilé ìtọ́
Fàájì wà bẹ́ẹ̀.
Fàájì wà bẹ́ẹ̀.
Atẹ́gùn máa fún
Kì í ṣe pé jẹnẹrétọ̀ ló ń lò, àmọ́ bí náà yẹn ṣe ń tàn.
Fàájì wà nínú.
Bẹ́ẹ̀, fàájì wà bẹ́ẹ̀ ń gbà yẹn.
So ibẹ̀ báwo, ibẹ̀ náà ló ti ṣé òkúta náà ló tún lò láti ṣe?
Lára ẹja la fi ṣe.
Ẹja ló fi ṣe omi iná ti bíbà yìí. Ó lẹ́ja òjijì ló ń lò. Ṣẹ́yìn náà rí ẹja yẹn ń gbà yẹn?
Mi ò rẹ́ja ọbẹ̀ tí wọ́n ṣáà rí iná.
Ìgbà tó mi yẹn kú ló kó àwọn kìnìún yẹn mọ́ lọ́wọ́, torí omi yẹn kú float gbogbo bíbá yìí.
Omi ló gbé àwọn
Ẹ ló gbá àwọn kìnìún yẹn lọ. Ẹ kí náà ẹ memory, tẹ bá memory á work nǹkan memory fún yín, tí memory bá bàjẹ́ kẹ́ mú fún á ṣe.
Tí memory card bá bàjẹ́ ló tún ṣe.
Bẹ́ẹ̀
A sọ 1 gig dá 2 gig.
Á sọ á fi tọ́ á fi máa sọ̀rọ̀, á fi ṣe nǹkan.
Ó sọ mi gbọ́.
A sọ 1 gig dá 2 gig.
Á sọ 1 gigabyte yóò sọ di 2 gigabyte.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ló máa ṣe. Ẹ bá lọ sílé, ẹ lọ wò ó nínú ilé ẹ. Ṣé ti dé nínú ilé ẹ? Olúkàlùkù ní talent tiẹ̀, talent Ọlọ́run fún nìyẹn.
Lónìí, mo láyọ̀ láti sọ fún yín pé Tọ́lání ń bẹ pẹ̀lú mi nílùú Ẹ̀rìnjiyàn Èkìtì. Bá mi kí gbogbo àwọn tó ń wò wá.
Ah, mo kí ẹ̀yin ọmọ Nàìjíríà, ikú ò ní pa yín, Nàìjíríà ò sì ní bàjẹ́ ní agbára Ọlọ́run. Gbogbo yín náà ló máa dáa fún, talent yín náà kò ní wọlẹ̀ ní agbára Ọlọ́run. Mo kí gbogbo àwọn ọmọ Nàìjíríà, mo kí ẹ̀yin náà.
Ẹ ṣeun.
Mo kí yín náà.
Bí ọdún 2 sẹ́yìn ni mo ṣalábàápàdé Ayọ̀mídé, ìyẹn Tọ́lání Danger, tá a wá tá a sì rí gbogbo àwọn iṣẹ́ oríṣiríṣi tó ṣe. Látìgbà náà, a wá bí ẹ̀ẹ̀mejì. Látìgbà náà, ọ̀gọ̀rọ̀ èèyàn ló ti ń pè láti béèrè pé ibo gan-an ni Tọ́lání wà, ipò wo ló wà, kí ló ń ṣe, ṣé ìtẹ̀síwájú ń dé? Tọ́lání,
Ìtẹ̀síwájú.
Ìlú wo ló ń gbé báyìí?
Ìlú Ẹ̀rìnjiyàn mò ń gbé báyìí, ìlú Ẹ̀rìnjiyàn Èkìtì West.
Kí ló wá ń ṣe ní Ẹ̀rìnjiyàn Èkìtì?
Ọ̀dọ̀ daddy pásítọ̀ yẹn ni mo wà. Ọ̀dọ̀ daddy pásítọ̀, daddy Àwòdì, ọ̀dọ̀ wọn mo wà, torí ibi kí mo wà yẹn kò wà òkè, kò wà òkè. But mo ṣe wà ní ọ̀dọ̀ wọn yẹn, èèyàn ò ní rí àkóbá, ní rí pé bóyá wọ́n ń parọ́ mọ́yàn dé. Ó yẹ kẹ́ bá ń dúpẹ́ lọ́wọ́ daddy o, kẹ́ tẹ̀ bá ń dúpẹ́ ní ọwọ́ wọn. Torí àtìgbà mo ti wà ní ọ̀dọ̀ wọn gan, mi ò ní problem, àwọn náà wọn ò ní problem.
A dúpẹ́ fọ́lọ́run wípé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Talent yẹn ńkọ́? Ẹ̀bùn tọ́lọ́run fún ọ tó ń lò?
Bẹ́ẹ̀, mò ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́.
Ò ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Lásìkò yẹn, àwọn onílé ẹ̀kọ́ kan dìde pé àwọn fẹ́ kó wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn. Àwọn kan náà pè mí, àwọn fẹ́ kó wá sọ́dọ̀ àwọn. Àwọn kan fẹ́ kó wá kẹ́kọ̀ọ́ nípa iná. Àwọn kan ní àwọn fẹ́ fi ọ́ sí school. Àwọn kan láwọn fẹ́ sponsor school àti oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹnìkan kan ò yọjú sí ẹ látìgbà náà ni, àbí kí ló ṣẹlẹ̀?
Ẹnìkan kan ò yọjú ní àtìgbà náà.
Àwọn ilé ẹ̀kọ́ kan wà bí ẹ̀ẹ̀mejì tí wọ́n láwọn wá ẹ láwàátì, kí ló ṣẹlẹ̀?
Bóyá wọn ò rí mi ni, bóyá wọn ò rí mi ni, torí pé
Àbí ìwọ ló fẹ́ ò fẹ́ kúrò nílùú yìí?
Rárá, mi ò sọ pé mi ò fẹ́ kúrò nílùú yìí. Mo fẹ́ kúrò nílùú yìí, but mi ò mọ ìwé. Àyàfi kí n bá lọ school engineering, kí n bá lọ school engineering bẹ́ẹ̀ yẹn.
Technical school.
Bẹ́ẹ̀.
Ìgbésẹ̀ technical school dìde ńgbà yẹn náà, wọn ò rí ẹ̀. Ìyẹn ló ṣe mí ní kàyéfì pé kí ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣá, kí làwọn nǹkan tó ń ṣe báyìí?
Ah, nǹkan tí mò ń ṣe báyìí, mò ń gbé nǹkan yẹ̀wò, torí àwọn òyìnbó náà wọ́n máa ń ronú ni. Àwọn òyìnbó máa ń ronú wípé, ẹ mọ̀ wípé ẹnìkan náà ní ronú náà wípé oòrùn kì í ràn bó ṣe ń tàyàn lára, kí ló yẹ develop látara ẹ̀ kó jẹ́ pé á wúlò fún àwọn èèyàn. Ẹni yẹn náà ló ronú náà kó ṣe solar jáde kí Ọlọ́run sì fún ṣe. Èmi náà fẹ́ ronú náà wípé nínú iṣẹ́ iná kí mò ń ṣe, irú àwọn kẹ́míkà wo ni mo lè lò kó jẹ́ pé iná yẹn náà á túbọ̀ dìde sí.
Nígbà yẹn, ò ń pèsè iná látara òkúta.
Bẹ́ẹ̀.
Ò fi ń gbọ́ rédíò.
Bẹ́ẹ̀.
Ò fi ń taná nínú ilé.
Bẹ́ẹ̀.
Nígbà tó yá ta tún padà wá, o tún bẹ̀rẹ̀ sí ṣe nǹkan míì.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
O ní o fẹ́ ṣe rédíò, o fẹ́ máa ṣe rédíò fúnra ẹ.
Bẹ́ẹ̀.
Fẹ́ dá kinní kan kalẹ̀ ni kí èmi náà tiẹ̀ máa, kí mo tiẹ̀ máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ náà pé kẹ́ bá tiẹ̀ yí sí station, pé á gbé station tiwa jáde náà. Mo nǹkan tí mo fẹ́ ṣe.
Ṣáwọn eléyìí ló wá fẹ́ fi ṣe antenna?
Bẹ́ẹ̀, àwọn eléyìí mo fẹ́ fi ṣe antenna.
Mast. Ló ṣe lọ́ wáyà mọ́ báyìí.
Bẹ́ẹ̀. So kó bá ti gbé network wá, kó bá ti gbé network wá, iná yẹn á máa lọ, á máa bọ̀.
Iná yẹn máa tàn.
Bẹ́ẹ̀.
Àti ní o fẹ́ ṣe radio station.
Bẹ́ẹ̀.
Mo fẹ́ ṣe transmitter.
Bẹ́ẹ̀, bá ṣe tán gan, mo máa pè yín gan.
Tó bá rántí, tó yẹ pé tó bá ń sọ̀rọ̀ níbì kan, wọ́n á máa gbọ́ káàkiri.
Bẹ́ẹ̀. Ẹ wọ́n á máa gbọ́
Ṣó o rí kinní yẹn ṣe?
Rárá, mi ò tíì rí kinní yẹn ṣe. Díẹ̀díẹ̀ ni èèyàn á máa ṣe nǹkan.
Kí ló dá dúró ńgbà yẹn?
Díẹ̀díẹ̀. Ẹ mọ̀ wípé kéèyàn bá fẹ́, kò sí inú igbó la wà níbí, inú igbó la wà, kò sí kí ẹ kó bá yẹ pé ibi kí àwọn Íbò kí wọ́n ta nǹkan àwọn technology yẹn ni, èèyàn á lọ máa rà á ní ọwọ́ wọn. Èèyàn á máa ka nǹkan kí panel eléyìí ṣiṣẹ́ fún, nǹkan kí eléyìí ṣiṣẹ́ fún, èèyàn á tó pọ̀ bẹ́ẹ̀ yẹn ní ó di nǹkan.
Torí mo rántí nígbà yẹn tá a wá, àwọn ẹlẹ́yinjú àánú, àwọn tínú wọn dùn sí nǹkan tó ń ṣe, wọ́n fowó ṣọwọ́ ńgbà yẹn, a fún ẹ ara fóònù. Ó ti di tiẹ̀ nìyẹn. So bá charge ẹ̀ wà ńbẹ̀.
Àti earphone.
Receipt rèé. Èló ni ẹ kọ sí i? Èló ni wọ́n kọ? Èló ni? Ṣé o mọ̀wé kà?
Bẹ́ẹ̀.
Kí lorúkọ fóònù yìí?
Itel náà.
Ok. So dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú.
Sà, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ọwọ́ yín á máa lọ òkè.
Báàgì school, aṣọ school, a ṣètò pé school ti yá o, a sọ fáwọn yẹn pé o ti ń lọ sí school o, ṣàdédé school ò yá mọ́. Báwo ló ṣe wá rí lára ẹ lónìí kó o lọ sí school yẹn? Technical school.
Technical school ló wù mí àti
A ò sọ pé ò lọ technical ńgbà yẹn, technical náà là ń sáré ẹ̀ ńgbà yẹn. Tí o ti gbàgbé ni. Ẹ jẹ́ ká máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Pásítọ̀ Awódire Tí wọ́n jẹ́ aládùúrótì fún Ayọ̀mídé, tí Ọlọ́run ń lò fún Ayọ̀mídé, nítorí pé inú odò kọ́ ló ń sùn gbà yẹn ni?
Bẹ́ẹ̀.
Nínú igbó.
Inú igbó mò ń sùn gbà yẹn.
Nínú igbó ló ń sùn tọ̀sán tòru.
Ọ̀là ọ̀nà síbí ó ti kú. Ibí ló la ọ̀nà sí.
Ó kàn ń sun inú omi ló tí ojú omi ló sùn.
Ló ń sùn.
Bẹ́ẹ̀ni, iná máa ń tàn lára igi bí kó tó di pé àwọn NEPA wá gé àwọn igi, iná máa ń tàn dé.
Nígbà tá à ń sọ yìí, pásítọ̀ ló lọ mú kúrò nínú àbàtà, nínú ẹrọ̀fọ̀, nínú igbó, lọ́wọ́ ejò, ẹ̀rù ibà. Ńgbò ìyàwó náà gbalé kan, ó dà ìwọ rẹ́ǹtì yàrá kan gbà yẹn.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Láti bẹ̀, pásítọ̀ ò fi sílẹ̀. Ó jẹ́ ìdùnnú mi lénìí nígbà tí mo dé Ẹ̀rìnjiyàn yìí pé wọn ò fi sílẹ̀, wọn ò pátì. Bàbá àti màmá ńkọ́? Torí àwọn tó bá ń wò wá fúngbà àkọ́kọ́, dádì àti mọ́mì ńkọ́?
Ah, dádì mi ti kú. Mọ́ìmí náà wà ní Ìlàwẹ̀ ńbẹ̀ yẹn.
Báwo ni ìlera wọn ń sìn?
Ah, mo dúpẹ́ fọ́lọ́run yín pé ara wọn ó ti ń yá díẹ̀ díẹ̀ díẹ̀.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Pásítọ̀ Awódire.
Akéyí, káàbọ̀ sà.
Inú mi dùn láti rí yín lónìí. Mo láyọ̀ láti rí yín.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kò ṣe sà.
Níwọ̀nba àkíyèsí mi, n tí mo tọ́lọ́run fẹ́ kí àwọn tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run máa ṣe ni mo gbà pé ẹ̀ ń ṣe yìí. Pé ẹ ò jẹ́ kí ọ̀rọ̀ Ayọ̀mídé ó sú yín.
Rárá.
Inú mi dùn gan-an ni.
Rárá.
Ẹ bá mi kí gbogbo àwọn èèyàn tó ń wò wá.
Mo kí gbogbo àyín aráalé tẹ́ ń wò wá ní jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú Èrìjìyàn la wà lénìí tí wọ́n ti ń interview wa. Ọdún tó ń bọ̀ yìí, á bá wa láyọ̀, a ní fẹkún ṣe é, a ní fìbànújẹ́ ṣe é.
Àmín.
Gbogbo ohun téèyàn fi ń sọdún tínú ẹ̀ fi ń dùn, Ọlọ́run á pèsè fún gbogbo wa.
Àmín.
Ẹ ṣé.
Kí ni n tó ṣẹlẹ̀ látìgbà tá a wá kẹ́yìn títí dàsìkò yìí? Kí làwọn nǹkan tẹ́ lè sọ nípa Ayọ̀mídé?
Ah, n tí mo lè sọ nípa ẹ̀ ó pọ̀, but màá mú díẹ̀díẹ̀. Àkọ́kọ́ náà, àwọn ìbéèrè kan ń bẹ tẹ́ níbi tó jẹ́ pé ibi tí ọpọlọ ẹ̀ mọ ló fi ń dáhùn. Ṣe pé tẹ́ bá báyàn dì for 2, 3, 4, 5 years, èmi ẹ̀ ti wà pọ̀ báyìí, ó ti lọ bí 5 years. So tí n bá ní mi mọ gbogbo weaknesses ẹ̀, irọ́ ni mò ń pa, àti ibi tó strong sí mo mọ̀, because àjọ máa ń lọ sóko tájọ dìrọ̀lẹ́ ká tó máa bọ̀, àjọ máa ń wà ní church ìgbà mi tájọ dì, ẹ rí i pé church lé ibi program lẹ wá bá, so we move together always. So kò sí nǹkan tó wà ń pa ìbáyìí tí mi ní lè divine. Now, sẹ́rí tó ní school dé, ẹni tó bá fẹ́ ran Ayọ̀ lọ́wọ́, kó ràn lọ́wọ́ síbí.
Nílùú yìí.
Kò kàwé, kò mọ̀. For example sí, kò lè kọ three letter words, but Ọlọ́run kàn fún ní divine brain with intelligence yẹn ni kò lè kọ kankan lẹ̀, kò lè ka anything, but tó bá di pé kó ṣe kinní yẹn, mo máa ń wonder till now pé ó máa ń surprise mi bó ṣe máa ń ṣe. Àwa tá a kàwé wọn bá gan, we can't do what he's doing. A kàn wo kinní yẹn, á wò ó kẹ́ tó rí, á ti sọ́ di nǹkan kan. For example, by kálẹ̀ bá délé ọ̀dọ̀ wa ń sìn, ọ̀pẹ kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ń sìn, àwọn èèyàn kan máa ń rí i pé iná máa ń tàn lára ọ̀pẹ yẹn inú igbó ni, àti inú ilé ló ti mú iná gba ilẹ̀, yes, tó ti lọ pàṣẹ sára ọ̀pẹ yẹn. Kànga tá à ń pọn nínú ilé, àwọn èèyàn kan débẹ̀ ẹjọ́ kan, wọ́n rí i pé ó ti ṣe iná sínú kànga yẹn. Ṣé tẹ́ bá débẹ̀ Yes, tẹ́ bá fẹ́ fa mi ń bẹ̀ báyìí, ẹ máa rí everything ní tó máa white.
Nínú kànga? Ìyá máa rí.
Gbogbo ohun tó wà nínú omi yẹn.
Àìrí náà kànga tí Yorùbá ń sọ yẹn.
Ah, irọ́, kì í ṣe bí Ní ìsìn àwọn èèyàn ti gbé náà sínú kànga.
Ayé àtijọ́ nìyẹn. Wọ́n ti rí náà kànga báyìí.
Wọ́n ti rí iná, so ó ṣe iná sí inú even yàrá ìgbọ̀n tó lọ́dọ̀ mi ló ń gbé sìn. Ìgbà tí a fẹ́ sọdún, ó tún ti ń ṣe àwọn oríṣiríṣi iná. Ìsìn náà, 3 days ago ló ní kí n wá wo àwọn iná tí tóun ṣe. Keg 25 litre kan, èmi mo gbà lọ́wọ́ ẹ̀, mo nítorí mo fẹ́ lò ní next year, bóyá máa ń lọ into business epo, whatever. Ó wá ní ó lóun fẹ́ fi keg yẹn ṣe nǹkan kan ni. Ìkan wà bíi kíní ike òróró yẹn sìn, ó ro omi sínú ẹ̀, ó wá ṣe iná sínú ẹ̀, kíní yẹn tan green, iná green ó wà nínú yàrá ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Omi ló dẹ̀ wà nínú ike yẹn, iná yẹn náà tún tàn sí, so tó tán, ó wà nínú yàrá ẹ̀ báyìí. Ṣé ẹ rí ìrànlọ́wọ́ tí wọ́n bá fẹ́ ṣe fún Ayọ̀, gbogbo àwọn tó ṣèrànlọ́wọ́ fún, adúpẹ́ lọ́wọ́ wọn o. Gbogbo tó fún pátá ló make use of. Irú mattress ó wà nínú yàrá ẹ̀ báyìí tó dress everything tó wà okay. So ìrànlọ́wọ́ tán lè ṣe fún Ayọ̀, ó máa ń tún fóònù ṣe. Ìdúdọ́ kan tí fóònù mi, mo kàn pé WhatsApp, kìíní yẹn kàn kú ni. Àwa tan fóònù yẹn tí a rí tán, ó láti jẹ́ kó yé mi pé àfi tá a bá yọ bátìrì ẹ̀, tá a fix ẹ̀ padà látó. Ó dẹ̀ tú lójú ẹsẹ̀ pípípípípí.
Ó fix ẹ̀, kíní yẹn dẹ̀ tàn. Yesterday mo kàn pè lórí WhatsApp yẹn, mo ní problem bẹ́ẹ̀, mo tún pe ẹnìkan, mo play voice note. Mo ṣe ń gbọ́ báyìí tó kú, kíní yẹn tún repeat ara ẹ̀. Mo ní, "Ayọ̀, kíní yẹn tún ti ṣẹlẹ̀, wá ṣe o." Ó ní kì í ṣe pa máa tú pò máa ṣe. Bó tún ṣe wá mú bá mi nìyẹn. Ó ní kí n gbà ó ló ti náà mi mọ nǹkan tó tọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tèmi ti try tèmi tí ò work bẹ́ẹ̀, kíá ó tún ti ṣe kíní yẹn. Ó ní ẹ̀bùn nípa gbogbo bíi line fóònù yẹn, ó máa ń tún ṣe. Obìnrin kan, fóònù ẹ̀ já sómi fún ọjọ́ kan, alẹ́ ìjọ́ kejì ló tó mu. Wọn á ní kó fún Ayọ̀ báyọ̀ lè bá ṣe. So Ayọ̀ wá kọ́ tú fóònù yẹn sílẹ̀, ó ló dọ̀là kóhun tó tó. Kí ló dé? Ó ní kí gbogbo omi ara ẹ̀ kó lè so. Ọjọ́ kejì, bó ṣe kọ́pù ẹ̀ báyìí, obìnrin yẹn ti ń lo fóònù yẹn báyìí. So àwọn ìrànlọ́wọ́ tó bá fẹ́ ṣe fún Èrìjìyàn ni wọ́n lè ṣe fún sí. Myself, mo ní kó wá lọ kọ́ iṣẹ́ early this year, iṣẹ́ àwọn tó ń ṣe interior decoration yẹn, pé kó wá lọ kọ́ lọ́dọ̀ ọmọ tèmi ti mú sọ́dọ̀ rí tó ti dọ̀gá, tọmọ mi náà ń bẹ lọ́dọ̀ ẹ̀ báyìí, torí òun àtọmọ yẹn náà jọ ń gbélé. Ọmọ mi yẹn ọkùnrin, òun kàn tú ó lóun náà fẹ́ kọ́ṣẹ́ ẹ̀kọ́ tó further education. "Ayọ̀, will you follow him?" Ayọ̀ lóun ò.
Lóun lọ.
So it's like it's not interested in moving out of the Town, bóyá torí level of his exposure, whatever ni.
town. Nígbà yẹn tá a wá yẹn, àwọn onílé ẹ̀kọ́ tí wọ́n volunteer pé àwọn fẹ́
They came, all of them. Wọ́n ready láti mú Ayọ̀, bẹ́ẹ̀ Ayọ̀ ló ni ò ready láti.
Torí wọ́n ní tán bá wá ara bá fó.
Kò ready láti lọ. Myself, mo fẹ́ mú Ayọ̀ lọ sí redemption camp fún convention. Wife mi sì ṣe caterer by profession. Ó fẹ́ mú dání pé kó lọ bá òun ṣiṣẹ́ kan fún ní owó.
Lẹ́kọ̀ọ́.
Ọjọ́ tá a fẹ́ lọ báyìí, Ayọ̀ àjọkẹ́rù sí títì, he disappeared. Ìgbà tí mo tún dé láti camp ló tún appear. So it's like it's not ready to leave the Ẹ̀ṣẹ̀.
vicinity.
So ẹni ìrànlọ́wọ́ tó yẹn bá mọ̀ pé òun bá ń bá mọ̀ pé ó wu òun láti ran ẹni lọ́wọ́ o, tó jẹ́ pé lóòótọ́ ready láti ràn lọ́wọ́, kó ṣe nǹkan táyọ̀ bá fẹ́ fún un. Like myself, mo ti rí pé n tó fẹ́ nì iná ni mò ń ṣe fún un. Mo ti kọ́lé sí bíbáyìí, mo dẹ̀ ti jẹ́ kó yẹ pé I'm on transfer anytime. I will soon finish my tenure, 6 years, mo ti ń lo 5, but ilé yìí, you will be the landlord. If I go, I will come back and meet you here. So anything téèyàn bá fẹ́ ṣe fún Ayọ̀, kó ṣe fún sí. I'm telling you the
Kò ṣe tán láti lọ. Torí mo rántí ìgbà náà.
It's not ready because
Àwọn èèyàn gbìyànjú, ṣùgbọ́n kò kúrò nílùú.
ó lọ bì kan, ó padà wálé.
Wọ́n láwọn ò bá.
There was a man, the man came all the way from US after tiyín. He slept in my house. Ó lóun rí iná yẹn, ó lóun rí Ayọ̀, ó lóun fẹ́ káyọ̀ wá sí ọ̀dọ̀ òun. Ayọ̀ tẹ̀lé lọ sẹ́kọ̀ọ́. Èmi wà ní Nasarawa, mo lọ sí program. Bí màá yẹn ṣe pè mí ní after 2 weeks táyọ̀ ti lọ, àwọn méjì ni màá yẹn mú lọ. Ó ní kí yẹn wá lọ máa bá ń ṣe iṣẹ́ bricklayer yẹn. Ó ní Ayọ̀ tí ó lóun máa mú rìn tó wà máa fún ní owó gidi lóṣooṣù, kó máa bá install Solar kankan.
Solar.
So he followed the man to Lagos.
Mo rántí.
After 2 weeks, máa yẹn bá pè mí níjọ́ yẹn láti Nasarawa mo wà. Ó ní Ayọ̀ ló fẹ́ máa bọ̀ ní ilé. Ó lóun mọ tó ṣẹlẹ̀. Ah, kí ló dé? Ó ní kọ́dà ó lóun ti fún lówó báyìí kó máa lọ gáràjì, pé kán bá mú débi tá ti wọkọ̀. So he now came back. Àtìgbà yẹn ni mo ti wá di pé it's like this guy is not ready to leave the
Kódà wọ́n ṣètò ibì kan tó ti máa kẹ́kọ̀ọ́ n'Ìbàdàn.
Exactly.
Gbàgbé.
Mo ìgbà mi ìgbàgbé. Ẹ̀yin lẹ wá ń gbà Tíṣà ti wà available, ilé tó máa gbé.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá kò kò sí èyí tó wà.
So it's not ready. Then tìwé yẹn, let's be realistic, ọ̀nà rẹ̀ ti jìn. Ọ̀nà ẹ̀ ti ṣe mo níbi tí brain máa mọ tá lè pick, tá ó níbi tí brain máa dull mọ tá fi lè pick level Ayọ̀ téèyàn bá ṣẹ̀ṣẹ̀ pé kó kàwé.
Pé kò lè lọ technical school gan mọ́ báyìí.
Oh, because you have to start somewhere. He has nowhere to start.
Tí ò mọ wa, tí ò mọ ABC.
That's what I'm telling you. You can't write three letter word, but Ọlọ́run kàn fún ní divine wisdom yẹn, natural something ni mi kàn rí bẹ́ẹ̀ nípa kan ṣe nǹkan bá irú fóònù yìí báyìí. There are things tí mi lè tẹ̀ lórí ẹ̀, this 100 phone.
Android.
Ayọ̀ máa tẹ̀ ìwì enter, á máa tẹ̀ irú gbogbo kìíní tẹ̀ kó lọ́wọ́ ẹ̀ báyìí ló lè connect, á connect ẹ̀.
Camera.
Á connect ẹ̀, á máa connect ẹ̀, á lè máa wo bí, á lè máa wo bí yìí. Ó máa ṣe láìsí pé ẹnìkankan kọ, á connect ẹ̀ ní nínú ilé báyìí. Irú ọ̀dọ̀ mi báyìí, iná òkú rí nínú ilé mi 24. Inú chọ́ọ̀chì wa, iná òkú rí. Bí mo ṣe máa ń sọ̀rọ̀ báyìí, iná òkú nínú Máa náà solar.
24 hours.
Solar ló install síbẹ̀ olóṣè, iná yẹn ò kú rí. Ìgbà yẹn náà ṣe bó ti ṣe náà tó kúta sínú church tí iná wọnú socket.
Ó ṣe yẹn náà, iná ti wọnú socket báyìí táwọn èèyàn fẹ́ máa charge báyìí. So Ọlọ́run fún ní ẹ̀bùn yẹn. Irú fóònù báyìí, ẹni tó kàwé tí Ayọ̀ máa tẹ̀ ń bẹ̀ ní 100 yẹn, ẹni tó kàwé gan ò lè.
Ṣé wọ́n ti wá ń bẹ̀rẹ̀ sí múná dé báyìí?
Wọ́n múná wá dáadáa.
Lẹ́yìn ọdún bíi 8.
Bẹ́ẹ̀ ni, iná ti wà by his grace. Ọlọ́run ti lo bàbá wa fún wa báwo. Ọlọ́run ti lo bàbá fún wa, yes, we are using light 24 something.
Ó lágbára. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, ọ̀gọ̀rọ̀ ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, ẹ̀yin olójú àánú, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ ọmọnìyàn tí ẹ̀ ń sọ pé ẹ fẹ́ mọ ipò tí Ayọ̀mídé wà. Ayọ̀mídé wà lálàáfíà. Ìpinnu ọkàn ẹ̀ sì ní pásítọ̀ ti gbẹnu ẹ̀ sọ ní ìsín yẹn. Ṣé bẹ́ẹ̀ náà lórí ẹ̀ bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ lórí.
So ìpinnu ọkàn ẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ technical school yẹn, ó dàbí pé òun ló ń sọ pé iṣẹ́ nìkan ló fẹ́ kọ́ ló ń sọ yẹn, àbí?
Bẹ́ẹ̀.
Iṣẹ́ nìkan.
Bẹ́ẹ̀.
Bóyá ibi tí wọ́n ti ń ṣe, mo rò pé ó sọ pé òun lọ kọ́ nígbà kan, lọ kọ́ solar níbì kan.
Ah, Èkó yẹn náà ni máa Èkó yẹn ó ti lọ kọ́ bẹ́ẹ̀.
Níbì kan.
Irú ti rédíónìkì yẹn sìn, ìgbà tó di pé ó ń kọ́ ọ̀gá ẹ̀ ń sẹ́ lọ̀gá lé lọ ní this town we are. Ìgbà tó di pé ó ń kọ́ ọ̀gá ẹ̀ níṣẹ́ kíní torí ó máa ń build rédíò láti lè fúnra ẹ̀. He can build it, tẹ́ ẹ máa rí, ó máa ṣe sínú ike kẹ́ẹ̀gì tó máa ń play rẹ̀ káàkiri ìlú táwọn èèyàn máa ń rí.
kẹ́ẹ̀gì
So Ọlọ́run ní tó bá ti dé line practical level yẹn is there, but ní ti educational, written, speaking, whatever.
Báwo ni màmá ẹ̀ ń kọ́ fún mi ẹ̀?
Mọ́mí ẹ̀ wà ní láwẹ̀ sẹ́wọ̀n, ó ní mental disorder.
Ṣé ara ti wá ń balẹ̀ àbí?
Òun náà ló máa ń lòun lọ bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi tí rí rí ná. Màá tiẹ̀ ní kó mú mi lọ bẹ̀ ńjọ́ kan. Kò tiẹ̀ kọ́ sí mi gan pé kí n bẹ̀bẹ̀ sísọ gan, màá tiẹ̀ ní kó mú mi lọ, torí kò sí Ọlọ́run tó gba ayọ̀ náà kúrò nínú kòtò. He can still do the same thing for his mother.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan ni o.
Olúwa ló ṣe ń sà.
Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín fún iṣẹ́ ìríjú.
Olúwa ló ṣe ń sà.
Iṣẹ́ ìríjú ni o tẹ́ ẹ ṣe yìí o.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe tó rọrùn o.
Ọlọ́run ni.
Kì í ṣe tó rọrùn. Torí ẹ̀yin kọ́ lẹ bí.
Rárá.
Ṣùgbọ́n ọmọ yín ni báyìí.
Ọmọ mi ni o. Ọmọ mi gidi ni. Ọmọ mi ni. Léèrè jiyàn, kábíyèsí gan mọ̀ pé ọmọ mi láyọ̀. Ìfún ọba. Torí tá a bá ń bọ̀ lóko, ọba máa rí wa, tá a máa dúró kí. Ọba tó bá délé kábíyèsí, àná ẹ lọ lé pásítọ̀ Rìdíìmù ẹ bá mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, torí àdọ́dọ̀ kábíyèsí gbà yẹn. Kábíyèsí sọ̀rọ̀ náà bí ọjọ́ mélòó kan sẹ́yìn.
Ayọ̀ wa ní ọ̀dọ̀ mi lẹ tí máa bá lọ. Léèrè jiyàn, wọ́n mọ̀ pé ọmọ mi láyọ̀.
Ẹ ṣé gan ni.
Olúwa ṣeun.
À ń kàn ṣàbẹ̀wò síbi kànga àti fẹ́ pọ̀ sàn báyìí, ṣé ìmọ́lẹ̀
Ah, ó yá, ok, kò sí náà gan báyìí, àbí bẹ̀tì náà yẹn máa rí níbẹ̀ tó sì sí. Ara ọ̀pẹ yẹn náà máa rí everything.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o.
Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín la kí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi